Lẹ́yìn tí olóyún dàwátì, tí wọ́n wá olóyún kan tì nílùú Ìgbòho, tí àwọn tí wọ́n jí olóyún gbé tí wọ́n sì ń béèrè ransom. Wọ́n béèrè ransom àwọn ẹbí olóyún. Wọ́n ń gbìyànjú láti lọ́ọ́ gbé owó fún àwọn ajínigbé, àwọn ajínigbowó nínú igbó. Wọ́n gbowó, wọ́n pa ẹni tó gbowó lọ, wọn ò tún fi aláboyún lẹ̀. Èyí nílùú Ìgbòho ni o. Èyí ló mú kí Sunday Ìgbòho, Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, ló mú kó tẹkọ̀ létí kó gba ìlú bàbá tá a ti bí lọ, ìlú Ìgbòho. Ó délùú Ìgbòho. Kí ni Sunday Ìgbòho sọ fún àwọn Fúlàní tí wọ́n ń gbé nílùú Ìgbòho? Láàfin kábíyèsí ọba ìlú Ìgbòho ni, níṣẹ́jú DPO ọlọ́pàá. Ó ní Sunday Ìgbòho ti ń kìlọ̀ fún àwọn Fúlàní tí wọ́n ń gbé nílùú Ìgbòho. Ó lóun fún wọn ní wákàtí 2, 2 hours, kí wọ́n fi gbé olóyún tí wọ́n jí gbé lẹ̀ o. Níbo là ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà? Kí ni àwọn èèyàn yìí fẹ́ẹ́ sọ ètò ààbò ìlú ilẹ̀ Yorùbá dà náà? Àti sùn, àti lọ sóko, àti lọ sọ̀rọ̀ ajé tó wàá dogun, tó wàá dọdẹ, tó dìbẹ̀rù bójó. Ẹ jẹ́ àjọ wò, ẹ jẹ́ àjọ gbọ́ ohun tí Sunday Ìgbòho sọ. Ẹ jẹ́ àjọ gbọ́ o.
Máa wọlé tì í, máa pa ọgbẹ́ tí bá bá ń bẹ̀. Ẹ ní mo dín yẹn gbẹ́lu bàbá wa kádẹ̀ la lu bàbá mi, ọmọ Ìgbòho oríjìnlẹ̀ ní mí, èmi nìkan mọ̀ ní jẹ́ Sunday Ìgbòho. Ẹ dín yẹn gbé toyúntoyún, ẹni tó bá gbé wá fún yín tẹ́ jí gbé, ẹ tó pa, ẹ tó pa olóyún yẹn gé owó nígbòho. Ẹrú mi ò tiẹ̀ bà yín, kúkú lájà mi kí ò tiẹ̀ dẹ́rù bà yín nílùú bàbá mi. Eléyìí gbọ́dọ̀ jẹ́ last and the end. Ẹ pè àwọn ṣé ara àwọn bàbá yín rè, ẹ pèrè àyín jọ ọlá pé àwọn bàbá mi sọ fún mi pé kí n fi sùúrù bá yín ṣe náà. Ẹni tí ó bá gbọ́ Yorùbá, ẹ tú fún. Àwọn bàbá mi sọ pé kí n fi sùúrù. Èmi ni mo ń jẹ́ Sunday Igboho, èmi nìkan mo ń jẹ́ Igboho. Èmi ò dẹ̀ wà fẹ́ni kankan, mo wà fún gbogbo ọmọ Igboho nílé lóko lẹ́yìn òdì ni. Nǹkan tí mo ń ṣe lò ń lù tí mo ń gbà fún àwọn aráàlú kan, ẹ lè mọ ṣe lù mí kọ́sẹ́ mọ́ bíire, kọ́sẹ́ tó lè gbé ní ojú ẹkùn láíláí láìsáwò. Àwọn ìlú mi náà lè mú mi lọ fún yín. Ẹ̀ tó ẹ̀ gbogbo ẹnu mo fi sọ àwọn àlù bàbá yín wá bá yín jà. Ẹ jí yẹn gbé toyúntoyún, ẹni tó wá gbowó fún yín, owó tẹlẹ fẹ́ gbà, ẹ pa, ẹ tún wá pa olóyún yẹn, ẹ wá fẹ́ nìkan lẹ̀, ẹ lè bẹ̀rù Ọlọ́run. Àwọn ọmọ inú ẹ̀ sẹ́yìn lọ́kùn Fúlàní àwọn tó ń ṣe ẹ tẹ́yìn gẹ́gẹ́ mọ̀. Wọ́n gán sọ pọ́n pàbúrò rẹ̀ kan, kábíyèsí dẹ̀ sọ bẹ́ẹ̀ mi pé nígbà tẹ́ ń bá wọn sọ́tàn, ẹni yẹn, ọmọ yẹn, òun lágídí pé n tẹ́ ń ṣe yìí kò dáa. Ẹ lè mọ jáwọn yẹn wá gbé mi, wọ́n pa ọmọ yẹn torí kọ́ jẹ́ yẹn tiẹ̀ ọjà fẹ́ tọ̀ abẹ́ẹ̀kọ́ àbí níjọ́ tí wọ́n ti ń jìyàn gbé tó ń gbó lọ́wọ́ sọ ń gbé Fúlàní bíbà yóò bá náà ń gbé kọ̀lẹ́ kó níbẹ̀, kọ̀lẹ́ kó níbẹ̀ nílùú bàbá mi. Àwọn bàbá mi náà jókòó wọ̀nyí. Ohun tí mo fẹ́ sọ fún yín ni pé kí lè jẹ́ òpin, òpin àti bẹ̀rẹ̀ àti parí. Kí ló mọ̀ sẹ́ ẹ bá òdodo sọ àwọn ọmọ yín, ẹ bá wọn tòdodo ọ̀rọ̀, ẹ bá kájọ mọ́ pé bí ta náà ń pè ní díkò òun yẹn ń kọ́ kò sí ń bí sẹ́tì pé. Now títí bàbá ròyìn dáadáa, ọlọ́pàá ròyìn dáadáa fún corporate pẹ̀lú àwọn mo láìkẹ́ bẹ́ẹ̀. Mo fẹ́ kọ́ sọ fáwọn tí ọba gbélé mi nínú àwọn yẹn, mo fún wọn ní wákàtí 2, wákàtí 2 ni o. Obìnrin yẹn àtọmọ ẹ̀ àtàbúrò ẹ̀ tó lọ kámọ́lé lóru tó gbé yẹn, mo fún wákàtí 2 kan lọ gbé wọn wá. Tí a bá rí wọn láàrin wákàtí 2 tí wọn bá kọlu ra wa, èmi ò fẹ́ wọn bí tó bá gbé wọn lọ. I don't want to know. Wákàtí mọ̀ ń gbẹnu gbogbo ọmọ Ìgbòho sọ̀rọ̀ àti àwọn bàbá wa tọ́jọba wa ni mo fi sọ̀rọ̀. Wákàtí 2 ni mo fún yín. Ṣé mo pé níjọ́ tí wọ́n ti ń ṣe mi ìwágbó mi ń dá sí, mo kàn ń wò pé àwọn bàbá mi ò tí sọ pé abẹ́rẹ́ ń gún àwọn lára, but now wọ́n ti sọ fún mi.
Pé ó ti tó gẹ́ ọmọ Léfì, wákàtí 2, ẹ pa àwọn èèyàn yín, ẹ pa àwọn ọmọ yín yẹn. Tí wọ́n bá lórí láyà, àwọn máa yọ̀ǹda àwọn ẹ̀kọ́ pa wọn, ṣùgbọ́n ẹ̀yin náà ní wà, ẹ̀yin wà mí màá yọ̀ǹda àbọ̀kọ̀ obìnrin yẹn sọ̀rọ̀ pé bọ́lọ̀ sí mo wá ni àbí, ṣùgbọ́n ẹ̀yin náà ní wà mí. Èmi mọ̀ dọ́dọ̀ Ọlọ́run tó ní mí pé àwọn ọmọ yín náà sẹ́yìn tẹ́yìn náà dẹ̀ mọ̀ bẹ́ẹ̀, àwọn ọmọ yín náà ṣe, ẹ̀yin náà mọ̀ pé àwọn ọmọ yín tó ń gbé ní ibùdó alájẹ náà ṣe. Nígbà tá a kọ́kọ́ track nọ́mbà yẹn, ó gbé lọ sí ibùdó wúlé ní ibùdó alájẹ pé bẹ́ẹ̀ náà gbé sí, wọ́n gbé pọ̀ bẹ́ẹ̀ lóru ẹ, wọ́n gbé lọ sí ẹ bání, wọ́n gbé lọ sí ààfin baálẹ̀ compound, ibẹ̀ ló wà báyìí. Ẹ pè wọ́n bẹ̀ kan gbé wa, ẹ pè ọba bọ́nì yẹn, baálẹ̀ yẹn, ẹ pè torí yẹn ẹ sọ lódò fún o. Ibi tó ti wà kùsànù ìsáfà àwọn bàbá wa yẹn, mò ń bọ̀ mbẹ́, mo búra lóko àwọn tó ní mí, mo ń bọ̀ mbẹ́. Anytime from now, máa wọnú baálẹ̀, máa wọnú forest yẹn, torí bàtà tí láwọn ò ní bá wa gbé pẹ̀lú àlàáfíà yẹn, àwọn ni máa bá ń jà gan, á bá ń jà gan. Ṣùgbọ́n náà àkọ́kọ́ jọ sọ̀rọ̀ one on one gẹ́gẹ́ bí àlejò wa lẹ jẹ́ nínú ìlú wa, àlejò wa lẹ jẹ́ 100%. Ó kò dẹ̀ ní jẹ́ ti bàbá tọmọ kọ́mọ lálà, àlejò wa lẹ jẹ́ lu Ìgbòho ń bí báyìí. DPO, mo dẹ̀ fẹ́ kó wà very careful. DPO, ìlú bàbá DPO, ẹ̀ ní bàlúwa jẹ́ o, ọmọ kó mọ̀ sọ ní o, ẹ wà very careful. Táwọn Fúlàní bá ń fún yín lówó, ẹ wà very careful pẹ̀lú wọn. Tí Fúlàní bá ń fún yín lówó, wọ́n tó ń ṣe tẹ́ ń support wọn, owó ẹ̀jẹ̀ lẹ́ ń gbà o, owó ẹ̀jẹ̀ lẹ́ ń gbà o. Mo dẹ̀ burú débẹ̀, ọ̀rọ̀ yé mi lọ́tún, ó tún yé mi lọ́sì. Mo kára gan, ìjọba mú mi lọ́wọ́ ni o, mi sẹ́yìn lílọ, mo jágbére gan, mo fàyè búra, mo fi ẹ̀mí mi búra. Tí ẹ bá gbé ẹni yẹn wá, mo fún yín 2 hours. Tí wọ́n bá gbé wá, o tí màá ṣe, mo ń sọ jẹ́jẹ́, màá pọ̀ sọ̀rọ̀ tí mo ń sọ yìí o. Mo fún yín 2 hours táwọn yẹn lọ gbé àwọn yẹn wá. Tí wọ́n bá gbé wọn lẹ̀, àlówó ta fẹ́ san o, ẹ gbàgbé owó yẹn o, àní sanwó kankan o. Ẹ̀yin lọ dá owó yẹn jọ lára rẹ, kẹlọ gbọ́ wọn yẹn wá fún wa. Ẹ̀yin kẹ lọ dá owó yẹn, owó táwọn fẹ́ gbà yẹn, wọ́n bẹ̀rẹ̀ látòrí 300 million, wọ́n ti sọ̀kalẹ̀ sí 150 million. Àwọn ọmọ inú náà bá wa sọ̀rọ̀ anífọ̀tì wọn lọ́wọ́, àwọn alówó ta fẹ́ san. Ẹ̀yin ní kẹ lọ wá owó yẹn pé gbogbo Fúlàní dá owó yẹn, ẹ lọ gba ọmọ yẹn fún wa wá, àtọmọ àtìyá àtẹ̀tọ́ gbé, tí wọ́n bá pa wọn, problem ni. Ọ̀rọ̀ jù bẹ́ẹ̀ lọ sẹ́fẹ́ kábíyèsí. Ẹ lọ sí ní ààrẹ ní ọgbà àwọn fámìlì wa ni tí wàá tẹ̀lé ní wàá lu ọmọ ìlú yìí mímí lọ ọtí tó bá tó gbé wọn dé. Ẹ lè bá kábíyèsí sọ, bàbá wa rè, ẹ lè bá wọn sọ tí wàá tẹ̀lé fún yín. Ọtí tí wọ́n bá gbé wọn dé, tí bàbá mi bá pè mí pé wọ́n ti gbé wọn dé ní màá tó lọ. Kábíyèsí ẹ yọ̀ǹda mi. Olórí.
Ẹ sílẹ̀kùn yẹlẹ, ẹ sílẹ̀kùn yẹlẹ kó lè gbà wá.
Ẹ àdírẹ́sì yìí.
Àwọn ẹ̀dẹ́kun wa sọ̀rọ̀ bí ẹ sọ̀rọ̀ ẹgbẹ́ yẹ fọ́tò. Ẹ bá gbàlagbà ni wá.
Ṣùgbọ́n Ọlọ́run fèmí lórí ọ̀fẹ́ mi nìkan jẹ́ Sunday Igboho. Ọ̀pọ̀lọpọ̀ rò pé Sunday mi ni gbogbo ìmọ̀ pé mi sí Sunday mi kọ́, ìlú wa ló ń jẹ́ bẹ́ẹ̀. So tiẹ̀ sìn wọn á fẹ́ kẹ́jí ká ṣe lọ́kàn ká dẹ̀ wà vigilant. Àwọn people yìí, àwọn ọmọ Yorùbá kan náà bẹ́ẹ̀ tà ń fún wọn ní support. Ẹni tí ń bá gbá mú tó bá jọ ọmọ wa ń bí tó ń support Fúlàní láti máa kidnap yẹn, máa pa ni. Kò sí ìdájọ́ rẹ̀ ní pé ká pa anybody tó bá jọ ọmọ Ìgbòho tó bá ń support Fúlàní tó ń jọ jíyàn gbé. Ẹ̀yin náà wo, wọ́n jíyàn gbé toyúntoyún. Ẹni tó wá gbé owó lọ tán ní gbogbo wa, wọ́n pa, wọ́n tó wá pa olóyún yẹn nílùú wa ń bí, nílùú Ìgbòho, kò gbọ́dọ̀ ṣẹlẹ̀. Àwọn tó jí gbé yìí, 2 hours mo fún wọn kó gbé wọn wá. Tí wọn bá gbé wọn wá, wọn ò ní ṣe bẹ́ẹ̀ mọ́ láyé. Ó ti jẹ́ nìyẹn. So ẹ jẹ́ ká fún wọn lọ́wọ́ kan.
Ọ̀gá. Ọ̀gá mi.